Ìwọ́n ti ẹ̀ ń ọmọ bá ọjà kò nílò level ló wà o. High level ní wọ́n wá bá sùn. Bí àṣà ọ̀gá mi bá ṣe ojú bọ́lá.
Ẹ̀lùkú bọ́ọ̀dì.
Bí àṣà mástà mi. Ó ní high level ní mo wá bá sùn.
Ìyá ń jòkú gbẹ̀.
Àmì ẹnu ẹni báyìí sùn. Láfi ń kọ́ méje o, mámọ́ ṣe ní tẹ̀lé sí o. Ìbá ìsúnmọ́ lè ti fọ́kọ́ lọ́rùn pa lójú ìyá.
Ọmọ àṣírí ààbò.
Àlè ti fọ́kọ́ lọ́rùn pa lójú ìyàwó. Ìyàwó, ìyàwó.
Báwù.
Ọ̀.
Ìyá ń jòkú gbẹ̀.
Kí tó wá ṣeré ní kọ́ẹ̀sì bàìsú. Kí tó wá ṣeré ní bísí àìsàn. Ìbá wọn dùn lókè ní ọmọ òṣèbínú.
Omi wọn ẹ̀rọ lọ́wọ́.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́sọ̀lẹ̀. Ànábì Muhammad, Jésù Kristi, ọmọ Maria. Ìbá gbogbo lẹ́bọ̀ lóògùn sílẹ̀ yìí. Ìbá kábíyèsí ti wó. Oníwo ti wó. Oníwo ti lú ìwé ìbá yín dá. Ìbá kábíyèsí ti wó. Ọmọ ọba ọjà kẹjọ ju àṣẹ rẹ̀. Ìbálò ọmọ mi ìyálòde. Ìyálòde kètò yé. Ojú ọmọ aládùn kó má sìn. Ẹ̀yin tẹ̀ wá lọ́dún tó kọjá báyìí. Àwọn alátúnbẹ̀ níbẹ̀ lọ́dún tèmi. Ọmọ bá ọjà àdúgbò ẹ̀fọ́ lọ́hùn bá sùn. Àdúrà tí mo ṣe lọ́dún tó kọjá ọmọ ọba ọjà ó ti ṣe kíláàsì.
Àbíbù ẹ̀kú.
Ìbàdí wálé Rashidi kábíyèsí ti wo ọba ẹlẹ́sùn Rashidi déwálé kábíyèsí. Ọmọ ìwò lápapọ̀ ẹ̀kú oríire tọ́ba tuntun Adéwálé Rashidi, Adéwálé Rashidi lọ́ba tuntun.